Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ẹ̀yin olólùfẹ́ wa lórí Sunna TV Yorùbá, kẹ́ ẹ̀ túbọ̀ lè gbádùn wájú tí a tẹ̀yìn wá lọ. Láti àsìkò yìí lọ, àwọn ètò wa tẹ́ máa láǹfààní àti wò lórí ẹ̀rọ amóhùnmáwòrán Sunna TV Yorùbá, ètò wa kan, àkórí kan lóṣù kan ni o. Lápèjúwe, fún ti oṣù táwa nínú yìí, a ó máa sọ̀rọ̀ lórí òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam àti àwọn sàbẹ̀ rẹ̀ tí wọ́n bá ànábì lògbà, tó fi dórí àwọn ìyàwó àtàwọn ọmọ. Bẹ́ẹ̀ la sì máa ṣe ní gbogbo oṣooṣù. Àkórí kan oṣù kan ni o, kẹ́lẹ́ túbọ̀ gbádùn wájú tí a tẹ̀yìn wá lọ. Ló fà sábàbí tá a fi ṣe ètò ọ̀hún síbẹ̀. Sunna TV, ìmọ̀lẹ̀ Islam tí ò láfiwé ni. Ẹ máa wò wá, kẹ́ sì máa gbádùn wa.
محمد سيد الكونين والثقلين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد سبقت كلمتنا لعبادنا المرسلين إنهم لهم المنصورون وإن جندنا لهم الغالبون. وتول عنهم حتى حين وأبصرهم فسوف يبصرون. أفبعذابنا يستعجلون. فإذا نزل بساحتهم فساء صباح المنذرين. وتول عنهم حتى حين وأبصر فسوف يبصرون. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
عليك يا حذيفة كل حين رضا الرحمن مثل الهاتلات.
عليك يا حذيفة كل حين رضا الرحمن مثل الهاتلات. رضا الرحمن مثل الهاتلات.
Àtọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún bàbá wa ìmáàmù àgbà. Ọlọ́run má ṣà bá wa kẹ́ wọn, Ọlọ́run kó bá wa gẹ̀ wọ́n, Ọlọ́run kó bá wa yọ́nú sí àbọ̀ wọn.
Àmín.
Gbogbo dáadáa tí wọ́n gbélé ayé ṣe, tí wọ́n kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́, wọ́n kọ́ àwọn èèyàn lẹ́sìn, gbogbo àtúnṣe tí wọ́n ṣe nínú ẹbí, nínú ará, nínú jàmá, káàkiri orílẹ̀-èdè Benin, Ọlọ́run má ṣà bá wa fi àlùjánnà Firdausi san wọ́n lẹ́san.
Àmín.
Gbogbo àwọn àfáà tí wọ́n tó wá pẹ̀lú wọn bẹ́ẹ̀, tí wọ́n fi ṣiṣẹ́ Ọlọ́run, tí àwọn náà ti ré kọjá, Ọlọ́run má ṣà bá wa kẹ́ wọn, Ọlọ́run kó bá wa gẹ̀ wọ́n, Ọlọ́run kó bá wa yọ́nú sí àbọ̀ wọn.
Àmín. Àmín.
Gbogbo àwọn ẹni rere tí wọ́n ti lọ níṣíwájú wọn, irú àwọn bàbá wa tá a fi ọ̀wọ̀ àti àpọ́nlé dárúkọ wọn lálùkìyámà, Alhaji Saifuddin Zakaria Àríkọ́ṣe, Ọlọ́run má ṣà bá wa kẹ́ wọn.
Àmín.
Ọlọ́run kó bá wa gẹ̀ wọ́n, Ọlọ́run bá wa yọ́nú sí àbọ̀ wọn. Gbogbo àwọn ìyàwó wọn tí wọ́n ti lọ bẹ́ẹ̀, àti nínú àwọn ọmọ táwọn náà ti lọ, Ọlọ́run má ṣà bá wa kẹ́ wọn.
Àmín.
Ọlọ́run kó bá wa gẹ̀ wọ́n, Ọlọ́run bá wa yọ́nú sí àbọ̀ wọn.
Àmín.
Àwọn àfáà wa àgbà nílùú Sakété tá fi ọ̀wọ̀ àti àpọ́nlé dárúkọ tiwọn náà lálùkìyámà, bàbá wa Sheikh Shitu Sani, Ọlọ́run má ṣà bá wa kẹ́ wọn.
Àmín.
Ọlọ́run bá wa gẹ̀ wọ́n, Ọlọ́run bá wa yọ́nú sí àbọ̀ wọn. Ọlá ìjẹ́ kan ṣo Ọlọ́run. Àwọn àfáà wa bákan náà tí wọ́n kọ́ wa lẹ́yìn odi, tí àwọn náà ti lọ, Ọlọ́run má ṣà bá wa kẹ́ wọn. Ọlọ́run kó bá wa gẹ̀ wọ́n, Ọlọ́run bá wa yọ́nú sí àbọ̀ wọn. Ọlá ìjẹ́ kan ṣo Ọlọ́run. Lára bẹ́ẹ̀, àtọ̀rọ̀ fún àwọn tí Ọlọ́run ọba ó ṣe wọ́n ní ìpìlẹ̀ oríire, tí wọ́n ní kí ọ̀pọ̀lọpọ̀ ọmọ mùsùlùmí kí àwọn náà kán máa wá bù nínú oríire yìí, kí gbogbo wa náà lè ṣoríire ayé àti tọ̀run. Àwọn bàbá wa Alhaji Abdulrazak Saifuddin Àríkọ́ṣe Sopa, Ọlọ́run bá wa pẹ̀lú wọn.
Àmín.
Àtàwọn àbúrò lẹ́yìn wọn, Ọlọ́run má fi wọ́n lẹ̀.
Àmín.
Ewé gbògàgbògà wọn, Ọlọ́run má jẹ́ ó rú wẹ́wẹ́.
Àmín.
Iléeṣẹ́ Sunna TV, Ọlọ́run bá wa ṣe ní àtùpà ìmọ́lẹ̀ òdodo fún Islam àti Mùsùlùmí.
Àmín.
Ọlá ìjẹ́ kan ṣo Ọlọ́run. Gbogbo èròǹgbà wọn lórí iléeṣẹ́ yìí, Ọlọ́run má ṣàmúṣẹ.
Ètò Ọlọ́run ti múṣẹ lórí Sunna TV, Ọlọ́run má dá dúró bẹ́ẹ̀.
Àmín.
Gbogbo yòókù náà ti tún bẹ nínú èrò Ọlọ́run lọ́ba tí má bá ní í ṣe, Ọlọ́run má sábà yín ṣe.
Àmín.
Ọlá ìjẹ́ kan ṣe Ọlọ́run ọba. Lára bẹ́ẹ̀, àtọrọ fún àwọn àfáà wa àgbà tí wọ́n tún jẹ́ olùkọ́ àgbà nílé ẹ̀kọ́ àgbà, nílé ẹ̀kọ́ gíga, tá a fi ọ̀wọ̀ àti àpọ́nlé dárúkọ wọn, Dr. Abdulrahim Shitu Sani, Ọlọ́run má pa lẹ́yìn wọn.
Àmín.
Iṣẹ́ tọ́lọ́run ti parí ní ó máa darí sọ́dọ̀ yín.
Àmín.
Èyí tọ́lọ́run ọba ò lọ́wọ́ sí, ẹ nírò débi kẹ́ dáwọ́lé.
Àmín.
Bẹ́ẹ̀ ni wọ́n sì nírò ròyìn débi kan gbé wá bá yín.
Àmín.
Ọlá ìjẹ́ kan ṣọ Ọlọ́run ọba tí ń fún yín ní ètò tó, Ọlọ́run ó tún mọ fún yín ní ètò tó jù báyìí lọ.
Àmín.
Ọlá ìjẹ́ kan ṣọ Ọlọ́run ọba náà. Gbogbo àwọn àfáà tí wọ́n tó wá pẹ̀lú yín, tí wọ́n jẹ́ onímọ̀ràn, tí wọ́n jẹ́ onígbìmọ̀ pẹ̀lú yín, Ọlọ́run má fi àwọn náà lẹ̀.
Àmín.
Má dá wọn dára wọn, má dá wọn dá bùkátà wọn, jẹ́ kílì tí wọ́n náà wọn rójú kọ́nà wọn ó sì máa gbà yìí.
Àmín.
Ọlá ìjẹ́ kan ṣọ Ọlọ́run. Iléeṣẹ́ Sunna TV ò ní bàjẹ́. Àtọrọ fún àwọn tẹkinísíyàn wa, Ọlọ́run kó bá pẹ̀lú àwọn náà.
Àmín.
Gbígbàdúrà Ọlọ́run jọba yín kalẹ̀.
Àmín.
Ọlọ́run kó yí àwọn ọmọ fún yín lọ́kùnrin àti ní obìnrin.
Àmín.
Àlọ́ àbọ̀ yín kó máa da, kó máa dán, kó sì máa dùn.
Àmín.
Iṣẹ́ ìṣe yín, Ọlọ́run kó fi àlùbáríkà sí.
Àmín.
Ọlá ìjẹ́ kan ṣọ Ọlọ́run. Gbogbo àwọn àfáà tí wọ́n ti gbàgbọ́nrin kọjá àtàwọn tí ń bọ̀ lẹ́yìn, Ọlọ́run kó ṣàlékún mímọ̀ fẹ́ni kọ̀ọ̀kan wa.
Àmín.
Kó sì ṣàlékún òye tá a fi lò mímọ̀. Á sì kí gbà yẹ, Ọlọ́run kó fi wá dá wa lọ́lá.
Àmín.
Ọlá ìjẹ́ kan ṣọ Ọlọ́run ọba náà. Àwa náà tá ń sọ̀rọ̀, Ọlọ́run kó pẹ̀lú wa.
Àmín.
Ọlọ́run má jẹ́ á sì sọ, má sì jẹ́ sì wá gbọ́.
Àmín.
Ọlá ìjẹ́ kan ṣọ Ọlọ́run. Ọlá la hawla wala quwwata
إلا بالله العلي العظيم.
Naam, adúpẹ́ fún Ọlọ́run.
الحمد لله.
A yìn Ọlọ́run, a gbé títóbi fún Ọlọ́run, abàbàrà Ọlọ́run, apò kìkì Ọlọ́run. Ọba tí ọpẹ́ tọ́ sí, tí ọpẹ́ yẹ, ọba náà ni àfúnlọ́pẹ́, kọ́lọ́run kó gbọpẹ́ wa sí àyè ọpẹ́.
Àmín.
Agbọ́nrin ọ̀rọ̀ tí a fẹ́ rìn lórí ẹ̀ ní àyè àsìkò yìí, òun náà ni ọ̀rọ̀ nípa ìkánú àwọn èèkàn nínú ayé bẹ́ẹ̀ títí fi lọ dé alkiyama. Wọ́n gbélé ayé, wọ́n sin lọ́hun, wọ́n gbélé ayé, wọ́n fi bẹ̀rù Ọlọ́run lo ayé, wọ́n sì gbélé ayé, wọ́n pa òfin Ọlọ́run ọba mọ́, wọ́n gbélé ayé bọ́lọ́run ti kó ayé tì wọ́n, bọ́lọ́run ti fa ayé hàn wọ́n tó sì tún kó ayé tì wọ́n. Ayé ò wá jọ nǹkan kan ní ojú wọn. Kò dàbí àwa tí à ń bẹ lénìí, Ọlọ́run ò tí ì fa ayé hàn ẹlòmíì, ayé òun la dì mú. Ọlọ́run ò tí ì kó ayé lé ẹlòmíì lọ́wọ́ ní ti ń ṣe ayé bí ò ti yẹ.
Ya Rabb.
Àwọn tá a fẹ́ gbọ́ ọ̀rọ̀ nípa wọn yìí, àbí àwọn tá a fẹ́ sọ ọ̀rọ̀ nípa wọn yìí, àwọn ẹnìkan ni tó ṣe ká ní pé fúnra ọ̀rọ̀ Ọlọ́run ló kó ayé lé wọn lọ́wọ́. Wọn wá ayé, bẹ́ẹ̀ ni wọ́n sì tọrọ ayé lọ́dọ̀ Ọlọ́run, ṣùgbọ́n Ọlọ́run kó ayé lé wọn lọ́wọ́ dàbí pé wọ́n tọrọ ẹ̀, Ọlọ́run wá fi lé wọn lọ́wọ́. Wọ́n wá lo ayé dàbí ìgbà pé wọ́n wá lo ayé dàbí pé wọ́n mọ ohun tán ń pè láyé, bèlè tàsé pé wọ́n rí ayé.
Allah.
Náà nìkanú àwọn sọ̀hábà, ìkanú àwọn sàábé tó bá ànábì lògbà, ó mọ kọ̀kọ̀ ànábì, ó sì mọ gbangba ànábì. Wọ́n bá ànábì lò látàárọ̀, ọ̀sán, alẹ́, bẹ́ẹ̀ títí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ànábì fi ṣíwọ́ṣẹ́. Bàbá wa dòkítọ́rọ̀, Ọlọ́run kó má ṣàbá wa san wọ́n ní ẹ̀san olóore.
Àmín.
Lẹ́nujọ́ mẹ́ta yìí, gẹ́gẹ́ bí àkíyèsí, òun náà ni pé gbogbo àkọlé ọ̀rọ̀ tí ń lọ lẹ́nujọ́ mẹ́ta, ọ̀rọ̀ nípa àwọn sọ̀hábà ni. Ẹ̀kọ́ sì pọ̀ lára wọn fún gbogbo àwa tá a bá ń jẹ́ ọmọ kéwú. Ẹ̀kọ́ tó wá pọ̀ lára wọn fún gbogbo àwa tá a bá fẹ́ jẹ́ àáfàá. Ẹ̀kọ́ pọ̀ lára wọn fún gbogbo àwa tá a bá fẹ́ jẹ́ olùkọ́ yìí pé a fẹ́ kọ́ ọmọ lẹ́kọ̀ọ́. Ẹ̀kọ́ iṣẹ́ ni, èyí yóò ìbàjẹ́ nu iṣẹ́. Ẹ̀kọ́ òwe ni, èyí yóò ìbàjẹ́ nu ìwé. Ẹ̀kọ́ kéwú yìí náà ni pé a kọ́ ọmọ lálùkùránì, súnà ànábì, nǹkan kan bẹ́ẹ̀. Ẹ̀kọ́ pọ̀ lára àwọn sọ̀hábà fún àwa tá a jẹ́ àfà.
Allah.
Bákan náà, ẹ̀kọ́ sì tó wá pọ̀ lára wọn fún wa ní gbogbo àwa tá a bá fẹ́ jẹ́ aṣáájú, torí nínú tí ń dà wá láàmú láyé lénìí, à ń súré sí ipò, a sì ń wá ayé. Ìjẹ́ àwọn sọ̀hábà wọ̀nyí wọ́n wá ayé tọ́lọ́run fi kọ́ ayé lé wọn lọ́wọ́?
Allah.
Ìjẹ́ wọ́n wá ipò? Ìjẹ́ wọ́n tọrọ ipò tọ́lọ́run fi fi ipò dá ọ̀pọ̀lọpọ̀ wọn, ó fi dá wọn lọ́lá? Ṣùgbọ́n bọ́lọ́run ti fi ipò fi dá wọn lọ́lá, bẹ́ẹ̀ ni wọ́n yẹra fún àti lo ipò.
Allah.
Kò dàbí àwa lẹ́ni tá à ń súré sí ipò. Àbẹ́ẹ̀rí kásà mọ́ pàṣẹ ká mọ́ ṣe ká mọ́ mọ̀. Ẹ jẹ́ á padà sínú ìtàn àwọn sọ̀hábà, báwo ni wọ́n ti lo ayé, kọ́lọ́wọ́n ọba kókó àwa náà bá ti lo ayé.
Àmín.
Àfáàwọ̀ àgbà tá a fẹ́ sọ nípa wọn lénìí, Tó tún jẹ́ ọmọ ìkàn látàyè filọ́dàl kìyàmà, tọ́lọ́hun fọwọ́ sí pé àfàìkó láyé ẹ̀ láfàìwọ́ àlìjánà.
Allah.
Tí àwa ń lo ayé lé ní dàbí pé ńgbà tá a bá kó báyìí tààrà àlìjánà là ń lọ. Àfáàwá yìí tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ ìgbésí ayé wọn ó kún fún ẹ̀kọ́ àti mímọ̀ àti òye àti ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n, wọ́n sì jẹ́ àwòkọ́ṣe eré fún gbogbo ọmọ mùsùlùmí nígbà tí wọ́n ń bẹ. Wọn tún Ọlọ́run ò tó wá yọ wọ́n láwòkọ́ṣe eré tòun ti pé wọ́n sí láyé mọ́ fún gbogbo àwa tá a jẹ́ mùsùlùmí lẹ́ṣà, àwa tá a gbéṣẹ́ Ọlọ́run ọba lọ́wọ́. Àfáwa náà ni Abdullahi ibn Umar, àfá Abdullahi ọmọ Umar, tí wọ́n jẹ́ ìkan lára àwọn sọ̀hábà al-kiram radiyallahu ta'ala anhum, kọ́lọ̀n bá wa yọ́nú sí wọn.
Àmín.
Abdullahi ọmọ Umar yìí, a sọ nípa ìṣẹ̀mí ẹ̀, báwo ló ti ṣe ìṣẹ̀mí, bákan náà kí ni ipò ẹ̀ látàyé fi lọ́dọ̀ọ̀run, bákan náà báwo ló ti gba ẹ̀gbàwọ́ ọ̀rọ̀ wá látọ̀dọ̀ Annabi wa Muhammad sallallahu alayhi wa sallam lórí agbọ́nrin tí a fẹ́ rìn nù ni, kọ́lọ̀wọ̀n bá kó bá ṣe ní ìrọ̀rùn ṣáájú.
Àmín.
Afáwa Abdullahi ọmọ Umar, kọ́lọ̀wọ̀n bá wa yọ́nú sí bàbá àti ọmọ, ń jẹ́ ọmọ Umar ibn al-Khattab, èyàn khalifa kejì lẹ́yìn Annabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Abdullahi ọmọ Umar yìí, wọ́n bí nígbà tí wọ́n bí ní ọdún 10 ni wọ́n ṣe hijira kó ní ìlú Makka lọ sí ìlú Madina. Wọ́n sì bí ní mùsùlùmí. Níkẹyìn ìgbà tí bàbá rẹ̀ gba Islam, èyàn Khalifa Umar bin al-Khattab, lòun náà wá sílámù pẹ̀lú bàbá tó bí. Bàbá gba ẹ̀sìn lọ́kàn náà ló fọ ọmọ sínú ẹ̀sìn. Lágbo tó sì fọ ọmọ èyí sẹ́sìn, ọmọ yóò ti bàlágà nígbà náà. Àbá gbọ́ wípé bóyá ó fẹ́ yarí mọ́ bàbá tó bí lọ́wọ́ pé ah, mo ti dọwọ́ ọmọ ara mi, mo ti ní 18 àbí mo ti wà majeur àbí mo ti wà supérieur kan ni kò ní fi gba ẹ̀sìn. Kété tí bàbá gba ẹ̀sìn, bẹ́ẹ̀ ni bàbá fa òun náà wọnú ẹ̀sìn. Abdullahi ọmọ Umar yìí, nígbà tí wọ́n wá bí, wọ́n bí ó wá gbé abẹ́ bàbá tó bí. Bàbá tó bí náà ló tọ́ bẹ́ẹ̀ títí ó fi wá da ohun tó dà nínú ayé. Ìyá tó sì bí náà kò yẹ ìyá rẹ̀ lẹ́sẹ̀ kan lọ́dẹ̀dẹ̀ bàbá rẹ̀. Ìyá tó tó wá bí òun náà tó wá ń jẹ́ ọmọ ìyá kan náà pẹ̀lú khalifa kẹta tá a mọ̀ sí Usman ibn Affan radiyallahu ta'ala anhu, kọ́lọ̀mbà yọ́nú sí.
Àmín.
Abdullahi ọmọ Umari nígbà tó sílámù tí wọ́n wá ṣe hijira kó nílùú Mẹ́kà lọ sí ìlú Madina, kò wá yẹ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kò yẹ ànábì lẹ́sẹ̀ kan. Bílẹ̀ bá ti mọ́, ń gbéra sọ́nlé ń lọ sọ́dọ̀ ànábì láti lọ kọ́ ẹ̀kọ́. Lọ́dọ̀ ànábì ló ti máa Al-Qur'ani ká, lọ́dọ̀ ànábì ló ti máa hadith, lọ́dọ̀ ànábì ló ti máa ìṣe ẹ̀kọ́ ayé, bá ti ń lo ayé, bá ti gbé ayé, báwo láti lo ayé ní dáadáa tá fi forí parí lẹ́m̀bẹ̀ ní dáadáa. Lọ́dọ̀ ànábì ló ti kọ́ owó kìíní.
Allah.
Bàbá dárúkọ ẹlòmíì, àwa gbọ́ wọn ni, agbórúkọ wọn nínú ìtàn ni, ṣùgbọ́n àláǹfààní àti bá wọn gbé, àláǹfààní àti rìn sọ́dọ̀ wọn. Lápèjúwe, kí n mú bàbá wa àfáàgbà lálkìyàmọ̀ tá ti dárúkọ wọn kọjá, bàbá wa Sheikh Shitu Sani, àwa gbọ́ orúkọ wọn ni, ṣùgbọ́n a wà ní kéèké báyìí tí bàbá fi jẹ́ Ọlọ́run ọba nípè.
Allah.
Àti ìmọ̀ dá nǹkan kan mọ̀ síra wọn nígbà náà náwọn ọdún tí bàbá fi lọ. Níbẹ̀ yẹn a gbọ́ nípa bàbá ni, Ọlọ́run ò fún wa láǹfààní àti súnmọ́ bàbá. Ṣùgbọ́n àáfàá wa tá ń sọ̀rọ̀ nípa èyí, sàábé dáadáa, sàábé alápọ̀nlé yìí tá ń sọ nípa èyí, Abdullahi ibn Umar, ó láǹfààní àti rí ànábì ní rí mi rí ẹ.
Allah alayhi wa sallam.
Ó sì ṣe wọléwọ̀de pẹ̀lú ànábì wa Muhammad. Ó sì jòkó níwájú ànábì, ó gba ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́, ó ké ọ̀pọ̀lọpọ̀ kéwú níwájú ànábì.
Allah alayhi wa sallam.
Àbẹ́ẹ̀rí, ànábì sì kọ́ ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́, kì í wá ìṣòwò nìkan, òun náà ní àwọn generation tiẹ̀ náwọn tó jù ú lọ, àtàwọn tí wọ́n jọ jẹ́ ìsọ̀wọ́, àtàwọn tó tún kéré sí òun náà.
Tí gbogbo wọn náà wọ́n jọ ń pàdé lọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tó fi di ẹni tó ní mímọ̀, tó sì fi di ẹni tó wá fẹ̀ ní làákàyè, ó wá dẹni tó ní ọ̀pọ̀lọpọ̀ òye fi kún mímọ̀ àti làákàyè tí ó ní. Nígbà tí wọ́n ń bá ìgbésí ayé bọ̀ bẹ́ẹ̀, ń bá bọ̀ bẹ́ẹ̀, ń bá bọ̀ bẹ́ẹ̀, ó wá dọjọ́ ọjọ́ kan, àsìkò tó wọ́n fẹ́ jagun Bádàrí, wọ́n bá fà jáde nínú àwọn tí ó lọ sójú ogun, wọ́n kọ orúkọ wọn. Ó wá wà nínú àwọn tí wọ́n pírẹsẹ̀ntẹ́ fún ànábì pé ìjẹ́ Abdullahi ó tó láti lọ sí ojú ogun àbí kò tó láti lọ sí ojú ogun. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, nígbà tí wọ́n pírẹsẹ̀ntẹ́ ẹ̀ fún ànábì yẹn, ń jẹ́ ọmọ ọdún 13 nígbà náà ni wọ́n fi pírẹsẹ̀ntẹ́ ẹ̀ fún ànábì sallallahu alayhi wa sallam. Ànábì ní rárá, kò tí ì tó lọ sí ojú ogun láti lọ jagun sójú ọ̀nà Ọlọ́run. Nígbà tó ti di ọdún tó tẹ̀lé, wọ́n fẹ́ jagun Uhud ní ọdún 14. Ànábì tún ní rárá, kò tí ì tó jagun, kó gbélé pẹ̀lú àwọn ìyá tó bí wọn, kó mójútó lé. Nígbà tó di ọdún tó tún tẹ̀lé bẹ́ẹ̀, tí ó ń di ọmọ ọdún 15, wọ́n fẹ́ lọ jagun kan tí wọ́n ń pè ní Gazwatul Khandak. Ogun Gazwatul Khandak yìí ni wọ́n fẹ́ lọ jà. Àyè kan lòun náà nígboro Mẹdínà mbẹ́ tí n bá ṣì mú. Ogun Khandak yìí ni wọ́n fẹ́ lọ jà. Nínú àwọn tí wọ́n tún pírẹsẹ̀ntẹ́ fún ànábì, tí wọ́n fi hàn ànábì pé àwọn tí ń lọ sójú ogun ni, Abdullahi ibn Abbas, Abdullahi ibn Umar ó jẹ́ kanú wọn. Kọlọmbà yọ́nú sí àwọn méjèèjì.
Àmín.
Fi wá kárí gbogbo sọ̀hábà látòkè délẹ̀. Ìgbà tó dọmọ ọdún 15 tí wọ́n fẹ́ lọ jagun yẹn, tó ọ wà nínú àwọn tí wọ́n fi hàn ànábì, ànábì ní wàyí kó bá wọn lọ láti lọ ja ogun náà. Ó ní wa min yawma izin shahida ibn Umar ma ba'da gazwatul Khandak. Ogun gazwatul Khandak yẹn, Abdullahi ibn Umar ó bá wọn ja ogun náà, ó bá wọn lọ, ó sì padà. Kò sí nínú àwọn tọ́lọ́hun ní títán máa ń dé sí lójú ogun bẹ́ẹ̀ títí ànábì fi ṣíwọ́ ọṣẹ́, bẹ́ẹ̀ títí òun náà fi wá ṣíwọ́ ọṣẹ́, torí lẹ́yìn ikú ànábì wọ́n tún ja ọ̀pọ̀lọpọ̀ ogun, wọ́n ṣí ìlú lọ́lọ́kan òjọ̀kan, wọ́n mú Islam wọ̀lú lọ́lọ́kan òjọ̀kan ní àwọn ìlú tí ò lóǹkà àbẹ́ẹ̀rí bẹ́ẹ̀ títí Islam fi wá dọ̀dọ̀ tiwa náà ní Áfíríkì ń bí lára gbogbo ìgbìyànjú wọn ni àbẹ́ẹ̀rí. Látẹ̀yìn ogun Khandak yẹn, kò sí ogun tí wọ́n fẹ́ jà tí Abdullahi ibn Umar tí ò bá wọn participate. Ó wà nínú àwọn tí wọ́n lọ ja ọ̀pọ̀lọpọ̀ ogun yẹn àbẹ́ẹ̀rí bẹ́ẹ̀ títí ànábì fi ṣíwọ́ ọṣẹ́. Kánábìsì tó ṣíwọ́ ọṣẹ́ ló ti dàáfà, ló ti dè kàn, ṣùgbọ́n Ọlọ́run ò tí ì fún ní òkìkí nígbà náà. Ṣùgbọ́n ń bẹ̀ẹ̀bẹ̀ wọ́n mọ̀ yìí pé èyí èèkàn kan ni lọ́tọ̀ fún rẹ̀, bó bá tọ́ yóò gbà títọ́. Yẹn ni pé tó bá béèrè mímọ̀ lọ́dọ̀ ẹ̀, yóò máa da mímọ̀ kalẹ̀ ni. Nígbà tí ànábì wá kú, nínú àwọn tó dúró pé ẹ̀yìn ànábì ò ní bàjẹ́ nínú àwọn sọ̀hábà, Abdullahi ibn Umar ó jẹ́ kan. Àwọn tí wọ́n jẹ́ bàbá fún bẹ́ẹ̀ lórí Sayyidina Abubakar radiyallahu ta'ala anhu, fi wá kan bàbá tóbi, torí bàbá tóbi ló gbapò lẹ́yìn Abubakar radiyallahu ta'ala anhu. Bàbá tóbi Umar ibn al-Khattab àtàwọn tí wọ́n tún wà bẹ́ẹ̀ tí wọ́n tún jẹ́ àgbàlagbà àgbàlagbà àwọn sọ̀hábà, wọ́n àmọ́ ṣe nǹkan kan kí Umar, Abdullahi ibn Umar kó náà máa ṣe nǹkan mi ń tọpa ẹsẹ̀ àwọn tóbi lórí pé àwọn náà wà lórí ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Wọn àmọ́ kọjú sọ́wọ́ ọ̀tún kó wọn máa kọjú sọ́wọ́ òsì. Ó fi mímọ̀ tó ní àti òye tó ní àti fífẹ̀ ní làákàyè tó fẹ̀ ní làákàyè, bí yàn bá ti ṣe fi nímọ̀ sí bẹ́ẹ̀ ni ó fi fẹ̀ ní làákàyè, bí yàn bá ti fi ríran bẹ́ẹ̀ ni yóò fi ní ọ̀pọ̀lọpọ̀ òye. Ó pẹ̀lú wọn, ó ràn wọ́n lọ́wọ́ bí ṣe Ọlọ́run ó ti dógóńgó lérí ọwọ́ wọn bẹ́ẹ̀ títí ìkọ̀kan wọn náà wọ́n síra lẹ́yìn ikú ànábì. Nígbà tí ó wá dorí khalifa kẹta Sayyidina Usman radiyallahu ta'ala anhu, kọ́lọ̀mbà yọ́nú sí. Lásìkò tiẹ̀ náà wọ́n ṣí ọ̀pọ̀lọpọ̀ ìlú, wọ́n mú Islam wọ ọ̀pọ̀lọpọ̀ ìlú, nínú ẹni Sham àti Iraq, fi wá kan Iran. Iran lẹ́ni ń jẹ́ Faris lánàá, fi wá kan lẹ́ Masari, fi wá dórí Áfíríkà wa yìí. Wọ́n mú Islam wọ ọ̀pọ̀lọpọ̀ ìlú bẹ́ẹ̀, fi wá kárí àwọn ìlú míì tó sì ká ní pé àyè ò lè gbà wá láti dárúkọ wọn. Ìgbà tí Islam ti jọba ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú tí wọ́n fún Islam ká sí, tí Islam ti jọba mẹ́, ádá ilal Madina, ó padà wá sí ìlú Madina. Ìgbà tó wá padà wá sí ìlú Madina yìí, ó dé, tó bá sì padà wọnú, tó bá jáde kó ìlú Madina tó sì padà wọlé bẹ́ẹ̀, àkọ́kọ́ ohun tí wọ́n ṣe, ìmọ̀ ya ìdí sàárẹ̀ ànábì sallallahu alaihi Yóò sálámà sí ànábì, yóò sì sálámà sí ọ̀gá bàbá tóbi, ìyẹn Sayyidina Abubakar.
wasallam.
Lẹ́yìn náà yóò wá sálámà sí bàbá tóbi. Tó bá ti wá sálámà sí wọn bẹ́ẹ̀, yóò wọ mọ́sálásí, yóò ṣe náfìlà méjì. Bó bá ṣe náfìlà méjì wù ṣe, yóò ṣe wá kọrí sílé. Ṣùgbọ́n kó tó wọn lọlé, khalifa tí ń bẹ nígbà náà òun ni Sayyidina Usman radiyallahu ta'ala anhu, kọ́lọ̀mbà yọ́nú sí. Ìgbà tó dé kó ní ogun,
دعاه الخليفة الثالث عثمان بن عفان ليتولى القضاء.
Usman wá pè láti fi jẹ adájọ́.
Allah.
Kó ṣe ká ní pé bí rògbòdìyàn kan bá ṣẹlẹ̀, ọ̀dọ̀ ẹni wọ́n máa kẹ́jọ́ lọ. Bí wàhálà kan bá ṣẹlẹ̀, ọ̀dọ̀ ẹni wọ́n máa kẹ́jọ́ lọ. Ẹ̀kọ́ ní fún gbogbo àwa náà tá ń bẹ lẹ́nìí. A ti lọ kéwàá jáde ní jámíà, a fẹ́ jẹ ìmáàmù lẹ́ẹ̀kan náà. Ó tí lè jẹ ìmáàmù, bó bá jẹ ìmáàmù gbogbo ọmọ yìí wọ́n ẹ lọ́wọ́. Ó gbọ́dọ̀ gba àwọn afárá kan kọjá, ó gba àwọn afárá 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 kọjá kó tó di bí wípé ó dipò aṣáájú mú. Àìgbà ọ̀pọ̀lọpọ̀ afárá yẹn kọjá, òun ní jẹ́ àmọ́ dá wàhálà lẹ̀ nínú tí ń jẹ́ àmọ́ dá ọ̀pọ̀lọpọ̀ wàhálà lẹ̀ nínú àwùjọ wa ni. Usman wá pe Abdullahi ibn Umar láti lè di ipò adájọ́ mú.
Fa'tazara.
Ọba kọ̀, Ọlọ́run ò fẹ́ jẹ́ adájọ́. Kì í ṣe wípé ìmọ̀ tó fẹ́ fi jẹ́, tó fẹ́ fi joyè yẹn, kì í ṣe wípé ìmọ̀ yẹn ni ò sí, kì í ṣe wípé òye tí ó fi máa gbé àwọn nǹkan míì, kì í ṣe wípé òun ni ò sí, àbí ibi tí ẹjọ́ bá ń lọ, àbí ibi tí ọ̀ràn bá ń lọ, òye tó fẹ́ fi máa darí ẹ̀, kì í ṣe wípé òun ni ò sí, kì í sì ṣe wípé kò nójú inú tá a mọ̀ sí basírọ̀, kì í ṣe wípé kò ní ojú inú tá a fi ń wòye sí nǹkan, kì í ṣe wípé kò ní, wọ́n kọjá bẹ́ẹ̀, àṣejù wọ̀ àbẹ́ẹ̀rí, kì í sì ṣe wípé kò fẹ̀ ní làákàyè kọ́ ni, kì í ṣe wípé kò fẹ̀ ní làákàyè kọ́ ni ni ò fẹ́ fi ṣe, ṣùgbọ́n ó jẹ́ ẹnìkan ipò jọ̀ǹkankan lójú ẹ̀, kó sáà dáa, kó dáa, kó dáa nínú sáfù, kí nǹkan ó máa dáa nínú sáfù ẹ̀ lẹ́tì bá Sayyidina Umar.
Radiyallahu ta'ala anhu.
Nínú sáfù kí ó dáa, kó dáa, kí nǹkan ó sì máa wà létò nínú sáfù wọn, nínú sáfù bẹ́ẹ̀ lẹ́tì bá Abdullahi ọmọ Umar.
Allah.
Ó wá kọ̀ fún khalifa yìí pé òun ò fẹ́ jẹ, òun ò fẹ́ jẹ, òun ò fẹ́ di ipò adájọ́ mú. Nínú àwọn iṣẹ́ gbòógì tó tún wá ṣe, bó ti lo ayé là ń sọ ni o. Nígbà tí wọ́n ṣe Sayyidina Usman bùnà Affan, tí wọ́n ṣe mọ́lé, gbogbo tí wọ́n ṣe mọ́lé yìí, wọ́n ti ṣe ní jàmbá, wọ́n ti gun ní nǹkan, ṣùgbọ́n àsìkò tó tí ẹ̀mí rẹ̀ ó bọ̀, wọ́n fẹ́ pa ni láti gbé ìjọba fún ìkànnà àwọn alábòsí, kọ́lọ́wọ́n ọba kí ó ṣọ́ wa níbẹ̀.
Àmín.
Lásìkò tí wọ́n ṣe Sayyidina Usman, tí wọ́n ṣe mọ́lé, nínú àwọn tó yọ idà ipe gbogbo àwọn tó dúró dúró alábòsí wọ̀nyí, tí ẹ bá ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ bára yín níbi tẹ́ ẹ fẹ́. Nínú àwọn tó dúró bẹ́ẹ̀ tí wọ́n sì jà fódodo, Abdullahi ibn Umar ó jẹ́ kan. Lásìkò Usman ibn Affan, ó fi ìjẹ́ akin tó jẹ́ akin, ṣọ́mọ akin lòun náà tẹ́lẹ̀ rí, àbẹ́ẹ̀rí wọn náà ọmọ tẹ́kùn bá bí ẹkùn náà ni ó jọ. Bí tí bàbá rẹ̀ ti jẹ́ akin, bẹ́ẹ̀ lòun náà jẹ́ akin. Wọ́n sì jà fódodo, wọ́n ṣe òtítọ́, wọ́n di òdodo mú, wọ́n sì rìn lórí òdodo, wọ́n lò gbèsè ayé òdodo tí wọ́n fi lọ bá Ọlọ́run. Khalifa Abdullahi ibn Umar ó wà nínú àwọn tí ó dúó ti Khalifa pé ojú òní tí nǹkan kan ò sì ní ṣe.
Allah.
Nígbàtí Khalifa kẹrin tóun náà tó bọ ilẹ̀ Sham, tó padà wá láti Sham, ẹ̀yẹn Sayyidina Ali radiyallahu ta'ala anhu, ó padà wá láti Sham. Ó wá wò yí pé ìlú Sham yẹn kò gbọ́dọ̀ wà bẹ́ẹ̀ lásán, ó yẹ kó ní aṣáájú kan tó ṣe ká ní pé ó ní rìgọ́, ó sì ní akin ọkàn, ó sì lè tó nǹkan, ó sì lè jà fódodo. Gbà tó ń wo lọ, tó wo sọ́tún, ó wo sósì, ó rí pé ipò yìí ó tọ́ sí Abdullahi ọmọ Umar. Ó bá fi lọ yí pé kó wá lọ mú Sham, ilẹ̀ Sham, kó lọ jọ ọba lọ́hùn. Umar, Abdullahi ibn Umar ó kọ̀, ó ní òun ò fẹ́ lọ. Abẹ́rẹ́ ó kọ̀ bákan náà ipò òun ò fẹ́ lọ. Ìgbà tó kọ̀ kó òun ò lọ, tí rògbòdìyàn tún ṣẹlẹ̀ ńbẹ̀, fúnrara Sayyidina Ali ló jáde, ó lọ ìlú Sham, ó lọ tó gbogbo ẹ̀. Ọlọ́run sì fún ní ètò tó lọ́hùn kó tó wá débi pé ó wá padà wá. Ìgbà tí wàhálà rògbòdìyàn tó wá ṣẹlẹ̀, nígbà tí rògbòdìyàn wá ṣẹlẹ̀, wọ́n wá ń sọ báyìí fún Abdullahi ọmọ Umar, wọ́n ní ká lọ pè é wá. Nígbà tí wọ́n pè é wá, wọ́n wá ń sọ báyìí fún yín pé
Anta sayyidun nasi wa ibn sayyidihim.
Wọ́n ní aṣáájú ló jẹ́, aṣáájú tó sì jẹ́ kìí ṣe aṣáájú bẹ́ẹ̀ bẹ́ẹ̀, kìí ṣe aṣáájú pé nígbà tílẹ̀ bá dá ló mọ̀ jẹ́ aṣáájú. Aṣáájú ni ẹ́ láàrin gbogbo àwọn aṣáájú, apàṣẹ sì ni ẹ́ láàrin gbogbo àwọn apàṣẹ, ọ̀gá kan ni ẹ́ lọ́tọ̀ nínú gbogbo ọ̀gá.
Allah.
Ṣùgbọ́n òun papá mára dàbí pé nǹkan náà ò sí ń bẹ̀, ń sì ń bẹ̀ ń bẹ̀. Ó tún wá jẹ́ ọmọ ọ̀gá wa ní ọ̀gá tó tó ọ̀gá, ọ̀gá tó tó fi yangàn, ọ̀gá tó yẹ pé kò sí láyé wọn, ṣùgbọ́n orí pa rẹ̀ ń bẹ.
Allah wan nasu bika radun.
Ọ̀pọ̀ èèyàn, inú ọ̀pọ̀ èèyàn sì dùn sí ọ, ọ̀pọ̀ èèyàn yọ́nú sí pé bí wọ́n bá tẹ̀ fírúfẹ́ tí ẹ fi jọba, ìlú ó tùbà yóò túṣẹ. Bó bá jẹ́ aṣáájú tó dípò aṣáájú mú, gbogbo nǹkan wọn lọ ní dáadáa.
Allah.
Ọ̀pọ̀ èèyàn dunnú sí ó jẹ́ ẹnìkan ó ní ẹran ọ̀fẹ́ lára, ọ̀pọ̀ èèyàn fẹ́ràn bẹ́ẹ̀ nínú wọn sì máa ń dùn sí i. Ṣùgbọ́n tòun ti bẹ́ẹ̀.
Ukhruj nubayi'uka.
Wọ́n wá sọ báyìí fún yín pé ukhruj nubayi'uk, tẹ̀sọ́ pé o fẹ́ jẹ khalifa lásán, kó wá wò bó jẹ́ àbó ní jẹ́.
Faqala.
Ṣùgbọ́n ó sọ báyìí fún wọn pé
La wallahi la yurhaqu fi mahjamatin min damin.
Fiya mahjamatun min damin wala fiya sababun ma kana min ruh.
Min ruh.
Ó ní kẹrí àti gbégbá àgbò kò tí òun, àti sọ pé mi ló kàn kò tì mí, àti sọ pé ẹ dìgbò fún mi kò tì mí. Sayyidina Umar, Abdullahi ibn Umar ń sọ bẹ́ẹ̀, ó ní kò tí òun, ṣùgbọ́n àwọn tí ipò tọ́ sí wọn ti ń bẹ ńlẹ̀. Ihun tí ìbá da ká ṣe ni pé ká kún wọn, kẹ́ni tó yẹ kí ipò tọ́ sí kó gba ipò, káwa náà ó sì fòdodo fi ràn án lọ́wọ́ kó lè rí ipò lò, kí ìjọba tiẹ̀ kó lè dáa, kó lè tù wá lára, kí gbogbo kéku ó mọ kéku bí gẹ́gẹ́ bọ́n ti máa ń dáṣà yìí pé kéku ó mọ kéku, eku kó mọ ké bí eku, kọ́mọ èèyàn ó sì máa fọhùn bí ọmọ èèyàn, kó mọ́ sí wàhálà lọ́tún, kó mọ́ sí wàhálà lósì. Ìṣe bẹ́ẹ̀ ló ṣe. Ó ní tóun bá gbégbá àgbò, òun tí fi ń yé wọn gbabẹ̀ ní pé bóun bá gbégbá àgbò, ìjọ pín, ìjọ fọ́, yóò dìbí pé àwọn kan ní ṣe tàbdùláì, yóò dìbí pé àwọn kan ní ṣe ti Ali, yóò dìbí pé àwọn kan ní ṣe ti Usman, yóò dìbí pé àwọn kan ní ṣe gbá, àwọn kan ní ṣàwò, ìjọ òpin yóò wà dìbí pé wọ́n mọ iyọ̀ idà láti mọ para wọn. Ihun tí ò tó nǹkan yóò wà bí ohun tó yẹ ká ní pé apá ò ní ká mọ́. Wọ́n ṣọ́ra nípa ẹ̀. Mo fi sọ níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ ń bẹ fún wọn, ń bẹ fún wa lára wọn nípa pé a fẹ́ dipò aṣáájú mú, àbá a fẹ́ joyè kanú ẹ̀sìn, àbá a fẹ́ sọ̀rọ̀ ẹ̀sìn. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ ń bẹ fún wa lára wọn. Tòun ti gbogbo ọmọ tó ní, tòun ti gbogbo òkìkí, tòun ti gbogbo bó ti bọ́ ọ lánlé, tòun ti bẹ́ẹ̀ wọ́n tó sáfù ni. Léyìí tí ò rọ ọ̀pọ̀lọpọ̀ àwa àfáà lọ́rùn lẹ́nì láti tó sáfù. Mo sáà fẹ́ hàn, mo fẹ́ hàn, mo fẹ́, òun ló wá hàn tán yìí. Ó fẹ́ joyè, ó fẹ́ joyè, oyè náà ló wá jẹ yìí.
Ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run. Ẹ wá rí nígbà tó kọ̀ fún wọn bẹ́ẹ̀ pé àti gbé wàgbò tiwọn, ṣùgbọ́n àwọn tí ń bẹ ń bẹ̀, ẹ jẹ́ á kún wọn pẹ̀lú gbogbo ohun ta ní kí gbogbo nǹkan ó lè máa lọ ní dáadáa. Débi pé ìkánú àwọn sọ̀hábà bákan náà tá a mọ̀ sí Saad bùnà Abi Waqqas, òun náà tún wá lọ bá lọ́tọ̀, nítún sọ fún báyìí pé wàlà òbúyìn àyàwó máa tó bá ṣe ká ní pé Abdullahi ọmọ Umar ó gbégbá àgbò ni wọ́n sì dìgbò fún wípé a òun ló kàn.
Lamma ikhtalafa alayhi isnan.
Lamma ikhtalafa alayhi isnan, kódà a ní rí èèyàn méjì tí ó kọ̀ pé rárá òun kọ́, kò tó bẹ́ẹ̀, kò lè jóyè, kò lè ṣe, kò lè mọ̀. A ní rẹ́ni tí ó ṣàrùn gbóhùn nípa ẹ̀ abẹ́rẹ́ a ní rí. Ṣùgbọ́n ó wà pẹ̀lú ìjọba tí ń bẹ níbẹ̀, wọ́n jọ ń ṣe, wọ́n jọ ń tò, wọ́n jọ ń fi gbogbo nǹkan sétò, gbogbo nǹkan sì ń lọ ní bó ti tó àti bó ti yẹ. Kò máa sọ̀rọ̀ kó máa dápara, ó sá wà ń bẹ̀ pẹ̀lú wọn, ń ṣe òtítọ́, ó ṣe òtítọ́ pẹ̀lú wọn, ń sì ṣe dáadáa pẹ̀lú wọn bẹ́ẹ̀ títí kò sì fi sọ́tún, kò fi sósì, kò ṣe, kò hùwà àgàbàǹgebè ní àárín wọn àbẹ́ẹ̀rí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ títí ó wá dọjọ́ ọjọ́ kan, wọ́n á lọ bá wọ́n sọ báyìí fún yín pé kí ló dé?
Ya Aba Abdurrahman.
Wọ́n fẹ́ fi mọ kí ní bẹnu ẹ̀, ṣé ipò ń wù ní gbé pamọ́, ní fi nǹkan ní sọ nǹkan míì jáde ni àbí báwo? Wọ́n wá bí wọ́n bí pé ìwọ bàbá Abdulrahman, kí ló dé? Àwọn èèyàn ń fẹ́ kó gbé gbàgbó kó jáde, tòun ti bẹ́ẹ̀ ò fẹ́ jáde.
Ma yamnauka an takhruja fanubayunka wa anta sahibu rasulillahi sallallahu alaihi wasallam.
Ẹ̀rí wọ́n mọ̀ wípé ó bá ànábì lò, ó ní òye, ó ṣe gbogbo ẹ̀, ṣùgbọ́n kí ló dé tí ń fà sẹ́yìn tí ò fẹ́ gbégbá àgbò? Á sinmi díẹ̀, á tó wá padà wá. Subhanallahi wa bihamdihi, subhanallahi alazim.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Adá ọpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Ọlọ́run kó ṣe amọ̀nà wa.
Àmín.
Àpapọ̀ àwọn sọ̀hábà látòkè délẹ̀, Ọlọ́run kó bá yọ́nú sí wọn.
Àmín.
Gbogbo bọ́lọ́run ti dá wọn lọ́lá lọ́lọ́kan òjọ̀ kan, Ọlọ́run kó wọlá nàbì èyí tọ́lọ́run ṣe fáwa náà, dákọ̀ Ọlọ́run jẹ́ kó máa jẹ́ àwòkọ́ṣe látara wọn fún wa.
Àmín.
Ọlá ìjẹ́ kan ṣo Ọlọ́run. Gẹ́gẹ́ bá a ti ń sọ bọ̀, ẹ wá rí Abdullahi ọmọ Umar, kọ́lọ́n bá yọ́nú sí.
Àmín.
Nígbà tí wọ́n fi oyè lọ́lọ́tún, wọ́n fi oyè lọ́lọ́sì, fúnra ẹ̀ ló gbé rẹ̀ pamọ́. Wọ́n pé kájọyè kọ́ ni wàhálà, kájọyè kọ́ lọ́nà, kájọyè kọ́ ni pàtàkì, kájọyè kọ́ láfi lókìkí àti lókìkí, kò sẹ́ni tí ó mọ̀ wá. Àbẹ́ẹ̀rí, kò sẹ́ni tí ó mọ̀ wá. Ó wá gbogbo ohun tọ́lọ́hun fi dá lọ́lá yẹn, ó wá gbé pamọ́, ó gbé pamọ́, ó gbé pamọ́. Ṣùgbọ́n tòun ti bẹ́ẹ̀ kò yé máa jíṣẹ́ Ọlọ́run o, á padà débẹ̀. Tòun ti bẹ́ẹ̀ kò yé máa dá sọ̀rọ̀, tòun ti bẹ́ẹ̀ kò yé máa ṣe ọ̀pọ̀lọpọ̀ dáadáa láti fi ran ìjọba tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́wọ́, kíṣẹ́ lè rọrùn fáwọn náà, kó lè fúyẹ́ lọ́rùn wọn. Gbogbo ohun táwa náà bá ní, tá a bá ní ọ̀gá kan nínú ẹ̀sìn, ẹ jẹ́ á fi ràn wọ́n lọ́wọ́ kíṣẹ́ Ọlọ́run lè máa dàgbà sí, kó lè máa dàgbà sókè. Ọlọ́run yóò ṣe amọ̀nà ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín.
Abdullahi ibn Umar àbí Amru ibn al-As, òun ló wá lọ súnmọ́ Umar, ó lọ súnmọ́ Abdullahi ọmọ Umar láti fi mọ kí ní bẹ nínú ẹ̀. Ó fẹ́ joyè ni àbí ń gbére, àbí oyè ń wù láti jẹ ní ń gbé pamọ́ ni kò fẹ́ sọ ni. Lọ́ba lọ́ba lọ́wọ́ sọ fún yín pé àmọ́ ẹ lẹ́yìn àtà àmọ́ ẹ látàná fi dè ní, ó sì bá ànábì lògbà. Èèkàn sì ni ẹ́ nínú mímọ̀, èèkàn ni ẹ́ nínú ayé, èèkàn ni ẹ́ ọmọ àwọn ẹni eré sì tún ni ẹ́. Kí ló wá dé? Ọ̀pọ̀ èèyàn ń fẹ́ kó jáde pé o fẹ́ joyè, tòun ti bẹ́ẹ̀ o sì fẹ́ jẹ oyè. Ẹ wá rí Abdullahi ibn Umar ń dá èsì padà fún Amr ibn al-As ipe Ṣé ká mọ joyè lókàn ni àbí ká mọ du ipò lókàn nínú ọ̀ràn níbi tílẹ̀ mọ́dé yìí? Léyìí tẹ́yìn náà sì mọ̀ àmọ̀dájú pé ẹ mọ̀ àwọn tí nǹkan náà kàn pàtó. Ó wá jẹ́ òye wípé ìjẹ́ mùsùlùmí tóun jẹ́ mùsùlùmí tòun, òun ò jẹ́ mùsùlùmí ní ìjẹ́ mùsùlùmí pé ká fi máa wá ipò, ká fi máa wá ọlá, ká fi máa kó owó jọ, bẹ́ẹ̀ kọ́ ní tòun. Ó ní wa inni arju an akhruja mina dunya, ṣùgbọ́n òun tóun, òun fẹ́ láti lo ayé ní ìpọ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́ bẹ́ẹ̀ títí kóun jáde láyé wàyẹ́dì bayda ànàkíyà. Òun ò fẹ́ mú pa kó láyé, òun fẹ́ jáde lọ́wọ́ lásán ni, fẹ́ jáde lọ́wọ́ lásán nínú ayé, òun ò fẹ́ di páàmù fi lọ àlìkìyàmà. Ọ̀rọ̀ yẹn ó níbi tó gbà lára ẹni tó wá ṣe àǹkẹ́ẹ̀tì lọ́dọ̀ ẹ̀. Ẹ wá rí Abdullahi ọmọ Umar ta sì wí, ó jẹ́ ẹnìkan ni òun gan fún rẹ̀ Ọlọ́run jogún ìfọ̀kànbalẹ̀ fún, ìsì máa wá ìfọ̀kànbalẹ̀ fẹ́rẹ́ ààrẹ, bẹ́ẹ̀ ní sì máa wá ìfọ̀kànbalẹ̀ sínú àwùjọ àti gbogbo agbègbè ibi tó bá wà.
Allah.
Ó sì wá jẹ́ nìkan afẹ́ràn àti máa ṣe àtúnṣe léyìí tó pọ̀,
Allah.
léyìí tí ò fẹ́ràn kí nǹkan wọn máa dàrú àbí kó máa bàjẹ́, bèlè tàṣe pé yóò máa wá jẹ, yóò máa mu nínú màdàrú wọn kọjá bẹ́ẹ̀ wọn sahaba al-kiram radiyallahu ta'ala anhu. Ó sì wá jẹ́ ẹnìkan èèyàn tó sanra díẹ̀ báyìí ni. Àfáàwà Sa'id ibn al-Musayyib ó sọ fún wa wípé kárí khalifa kejì tí ń jẹ́ bàbá tó bí Abdullahi ọmọ Umar tá ń sọ nípa ẹ̀, tí ń jẹ́ Umar ibn al-Khattab, ó ní ẹni tó fi jọ Umar ibn al-Khattab nínú àwọn ọmọ tó bí tí ò sí àfiwé rárá àti rárá, Abdullahi ọmọ Umar ni. Ó jọ bàbá tó bí pẹ̀lú gbogbo nǹkan, gẹ́gẹ́ bí tí Abdullahi ibn Umar òun náà bímọ, ó sọmọ ní Abdurrahman. Abdurrahman yẹn òun náà wá jọ bàbá tó bí Abdullahi, ó sì jọ. Ó sì jẹ́ ẹnìkan kì í ka nǹkan kún, ká máa gara, ká máa ṣe, ká máa mọ̀. Wọ́n ní tẹ́ bá fẹ́ rí tó bá fẹ́ gara, ẹ̀mẹ́ta ni ẹ rí tí ó múra ní ìmúra gidi náà níjọ́ Jímọ̀, yóò múra, yóò wọ aṣọ gidi lọ́jọ́ Jímọ̀, yóò sì tún lo parfum. Àbẹ́ẹ̀rí tó bá fi kọjá ọjọ́ Jímọ̀, ó tún kanjọ́ ọdún, ọdún àwẹ̀ ọ̀tọ̀dún léyà. Àwọn ọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta tí Sayyidina Abdullahi ọmọ Umar tí ma gara nìyẹn, yóò múra. Ìgara wọn sì ní kìí ṣe láti fi mọ̀ wípé àwa la ń wọ aṣọ àsìkò kọ́, ìbẹ̀rù Ọlọ́run náà wọ́n fi ń wọ aṣọ sára. Gbogbo àwọn aṣọ wọn tí wọ́n sì lò láwọn àsìkò yẹn kìí ṣe àwọn aṣọ kan tí wọ́n lọ títí, àwọn aṣọ tó wọ́n ń bẹ láwọn àsìkò wọn o, tọ́lọ́run sì fàyà àti ràá gbà wọ́n, ṣùgbọ́n wọn kà á kún. Kò dàbí àwa lẹ́nu, àwọn agbádá tó da agbádá báyìí, ká máa wo iṣẹ́, ká máa ṣe, ká máa mọ̀. Ọlọ́run ṣamọ̀nà wa. Gbogbo àwọn nǹkan yẹn tá a bá gbé e sójú àti múṣẹ́ Ọlọ́run dógóńgó yóò ti ọmọ ànábì Adam. Ìjẹ́ níwọ̀n bá bí tí àfáàwá yóò ti lu ayé òun nù ni. Ẹ wá rí ipò ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, àbí ká tó lọ́bẹ̀ gbígba ẹ̀gbàwọ́ ọ̀rọ̀ wá látọ̀dọ̀ ànábì sallallahu alayhi wa sallam. Ṣé ọmọ ni? Ó ní àwọn bàbá àtàwọn tó wà nípò bàbá tó wá bá lọ́dọ̀ ànábì sallallahu alayhi wa sallam. Nínú wọn ni Sayyidina Abubakar àti bàbá tó bí gangan Umar bin al-Khattab.
Usman bin Affan.
Nínú wọn ni Usman bin Affan.
Wa Abi Dharr al-Ghifari.
Àti Abi Dharr al-Ghifari.
Mu'az bin Jabal.
Mu'az bin Jabal.
Wa Aisha bint Abi Bakr radiyallahu ta'ala anha.
Aisha tí jẹ́ ìyá ńlá gbogbo àwa mùmìnì yányán, tí ṣe ìyàwó ànábì wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ogunlọ́gọ̀ àwọn wọ̀nyí, ànábì Abdullahi ọmọ Umar ó bá wọn ní ọ̀dọ̀ ànábì ni.
Wa Rafi' bin Khadija.
Wà Rafi' ọmọ Khudayj.
Khudayj náà.
Àti Abi Hurairah fi wá kan Ali ibn Abi Talib.
Àwọn àgbààgbà sọ̀hábà lọ́dọ̀ ànábì ni.
Wa Bilal ibn Rabah.
Wa Bilal ibn Rabah, tó yẹ pé gbogbo àwọn tá ń dá ọkọ̀ wọn yìí, ipò bàbá ni wọ́n bẹ fún Abdullahi ọmọ Umar.
Wa Suhaib ibn Sinan.
Suhaib ọmọ Sinan nínú àwọn tó bá ní Arumi. Bákan náà Amir ibn Rabi'a, Zaid ibn Sabit àti ọ̀nkìlì tiẹ̀ náà, ọ̀nkìlì Abdullahi ọmọ Umar tí jẹ́ Zaid ibn al-Khattab, ó bá gbogbo wọn lọ́dọ̀ ànábì.
Wa Sa'd ibn Abi Waqqas.
Sa'ad ibn Abi Waqqas, ó bá wọn lọ́dọ̀ ànábì.
Abdullahi ibn Mas'ud.
Abdullahi ibn Mas'ud, Allahu akbar, àwọn ìkan ìkan nìyẹn.
Wa Usman ibn Talha.
Fiwa kan Usman ọmọ Talha, fiwa kan Aslam maula Umar. Aslam yẹn òun jẹ́ ọmọ ọ̀dọ̀ lọ́dọ̀ Umar, ṣùgbọ́n kìí ṣẹgbẹ́ Abdullahi ọmọ Umar.
Wa ukhtuhu Hafsa bint Umar.
Fiwa kan ukhti fiwa kan sẹ́ Abdullahi ọmọ Umar, fiwa kan sẹ́ Abdullahi tí ń jẹ́ ọmọ ìyá kan náà pẹ̀lú Hafsa yìí, ń jẹ́ ọmọ ìyá kan náà pẹ̀lú, ń jẹ́ ọmọ bàbá kan náà pẹ̀lú Abdullahi ọmọ Umar. Àwọn tí ó bá lọ́dọ̀ ànábì nìyẹn, tó sì bá wọn bẹ̀, ó gba ẹ̀gbàwọ́ ọ̀rọ̀ ànábì tó ti ré kọjá síwájú tiẹ̀ kóhun tó bẹ̀rẹ̀ sí ní bọ́ sáàrin wọn, ó gbà lọ́dọ̀ wọn. Àwọn ogunlọ́gọ̀ èèyàn wá gba àdìsí látẹnu tiẹ̀ náà. Ogunlọ́gọ̀ èèyàn wọ́n á gba àdìsí látẹnu Abdullahi ọmọ Umar.
Minhum Abdullahi ibn Abbas.
Nínú wọn ni Abdullahi ibn Abbas. Abdullahi ibn Abbas yìí, ah, Allahu akbar, ìkànnú àwọn sahaba kan tún nìyẹn tó yẹ pé ọ̀rọ̀ tí ó tẹ̀ tún dádúró lọ́tọ̀ ní gedengbe. Ànábì ṣàdúrà fún, àdúrà náà sì gbà. Fi wá kan Jábìrì ọmọ Abdullah. Nínú wọn ni Amru bun Hiram, nínú wọn ni Al-Agarru al-Muzni wa Abu Salamata bun Abdurrahman bun Auf àti Humaid bun Abdurrahman bun Auf àti Mus'ab bun Sa'd bun Abi Waqqas wa Sa'id bun al-Musayyib. Inú àwọn tabi'in nìyẹn, ìkan lára àwọn ọmọ ọ̀dọ̀ Sayyidina Abubakar radiyallahu ta'ala anhu. Wa Aslam mawla Umar, wọ́n pọ̀ lọ bẹ́ẹ̀. Wa mawlahu Nafi' banu Salim wa banuhu Salim wa Abdullah, wọ́n pọ̀ lọ bẹ́ẹ̀. Wa Hamza wa Hamza bun Bilal, wọ́n pọ̀ lọ bẹ́ẹ̀. Tó sì ká ní pé ogunlọ́gọ̀ àwọn tá a kà yìí, wọ́n gba àdìs lẹ́nu Abdullahi ọmọ Umar. Ẹ wá rí Abdullahi ọmọ Umar, tó bá gbọ́ hadith lẹ́nu ànábì, ìmá gbìyànjú, ìmá gbọ́ ní gbólóhùn kọ̀ọ̀kan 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 tí wọ́n fi kó àdìsí yẹn jọ, léyìí tó yẹ pé tó bá fẹ́ dà á fáwọn èèyàn, kò sí pé mo gbàgbé gbólóhùn báyìí, ń fi gbólóhùn báyìí rọ́pò ẹ̀, kò síbẹ̀ nínú ọ̀rọ̀ ẹ̀, gẹ́gẹ́ bí tí kò ti síbẹ̀ nínú ọ̀rọ̀ àwọn ẹni ìṣáájú ẹ̀, kò síbẹ̀ nínú ọ̀rọ̀ ẹ̀. Débi pé Muhammadu al-Bakir ń sọ fún wa nínú ọ̀rọ̀ tiẹ̀ yìí pé kárí Umar, kárí Abdullahi ọmọ Umar wípé iza sami'a min rasulillahi sallallahu alayhi wa tó bá gbọ́ àdìsí kan lẹ́nu ànábì ńkọ́,
sallam, la yazidu wala yanqus.
Kì í lé àdìsí náà kún, bẹ́ẹ̀ kì í sì í dín ikù.
Walam
Dédé bó ti gbà á lọ́dọ̀ ànábì, dédé bẹ́ẹ̀ ni ó fi sọ fún wọn yìí.
Allah walam yakun ahadun fi dhalika mislahu.
Kò wá sí ẹnìkan tó fi ìwà yẹn fi jọ Abdullahi ọmọ Umar.
Allah.
Kò sí ẹnìkan tó fi ìwà yẹn tó fi jọ. Nígbà tí àwọn àfáà wọn wá ṣe ọ̀pọ̀lọpọ̀ ìgbìyànjú, wọ́n wá wò hadith mélòó ló tẹ̀ ní gan ló gbà wá látọ̀dọ̀ ànábì sallallahu alayhi wa sallam. Nígbà tí wọ́n wò lọ tí wọ́n wò lọ sí, Bakiyu ọmọ Mukhlad nínú musnad tiẹ̀, nínú hadith tó gbà wá lórúkọ Abdullahi ọmọ Umar ńkọ́, ó lọ ní 2,000 elfein àbí?
Naam.
2,000 ó lé ní 630, 630.
Ọgbọ̀n.
Ẹgbàwá ọ̀rọ̀ ló gbà wá látọ̀dọ̀ annabi sallallahu alayhi wa sallam. Tá bá lọ́nú Bukhari, nínú àwọn àhàdísì tí Bukhari gbà látọ̀dọ̀ Abdullahi ọmọ Umar ń lọ 100 ó lé ní 78, 168 hadith ní bẹ fún hadith Abdullahi ọmọ Umar tí ń bẹ nínú Sahihul Bukhari. Lọ́dọ̀ Imam Muslim ńkọ́, 90 àbí ó lé kan, ń jẹ́ 81 hadith lọ́dọ̀ Imam Muslim.
Tí ó wà ní inú ẹgbàwọ́rọ̀ lọ́dọ̀ ẹ̀. Ìjẹ́bí tí àfáwà Abdullahi tí wọ́n jẹ́ sàábé àgbà, sàábé dáadáa lọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi tí wọ́n sì jẹ́ aṣáájú rere fún ọ̀gọ̀ọ̀rọ̀ tàbíìn, bí wọ́n ti gba hadith wá látọ̀dọ̀ ànábì, wọ́n gbà á lọ́dọ̀ àwọn tí wọ́n ń bẹ nípò bàbá wọn.
wa sallam,
Bẹ́ẹ̀ gbogbo àwọn tó tó wá pọwọ́lé àwọn náà, àbáwọn tó tó jọ jẹ́ ìsọ̀wọ́, wọ́n gba ọ̀pọ̀lọpọ̀ hadith lẹ́nu Abdullahi ọmọ Umar. Kí ọlọ́wọ́ ọba àlékẹ́ ọlá kí ó ṣamọ̀nà wa.
Amina.
Náà ẹ wá rí ipò sàábẹ́tàwí, ó jẹ́ ẹnìkan tó ṣe pé ó fẹ́ràn Ọlọ́run, Ọlọ́run sì fẹ́ràn òun náà.
Allah.
Bọ́lọ́run bá fẹ́ràn ẹ̀dá, a wá fún ní nǹkan àpọ́nlé kan tí ó ṣe tó ṣe ká ní pé àpọ́nlé yẹn yóò lẹ̀ mọ́ la, kò ní kò lára ẹ̀ láyé àti láyé. Nínú tí wọ́n ń ṣe tí Ọlọ́run ọba fi fẹ́ràn rẹ̀, tá ànábì fi fẹ́ràn rẹ̀, tí ọ̀gọ̀rọ̀ àwọn sọ̀hábà wọ́n fi fẹ́ràn ẹ̀, nínú tó ṣe òun ni ìmọ̀ dìde lóru ṣe náfìlà. Ìwọ tó ń wá oògùn awérò káàkiri, ìwọ tó ń fẹ́ káwọn èèyàn ó máa fẹ́ràn rẹ, kò sí oògùn fẹ́ kan níbì kan, lọ di náfìlà mú kó máa ṣe. Bọ́lọ́hun bá ti ń fẹ́, ọmọ èèyàn ó máa fẹ́ o. Ṣùgbọ́n là ń wá àjò kan káàkiri, là ń wá ìwakúwa kan káàkiri, wàláhì bá ti máa jẹ́ ní ẹ̀tẹ́ níwájú àwọn ọmọ èèyàn. Ọlọ́run ní ṣe wá lẹ́ni ẹ̀tẹ́.
Amina.
Ó wá sùn lọ́jọ́ ọjọ́ kan, ó láàlá. Kó sì tó láàlá yìí, ó ti wà ní ẹ̀gbẹ́ ànábì sallallahu Lẹ́nìkan wá lọ́jọ́ ọjọ́ náà ló wá sọ nípa àlá tó lá fún ànábì.
alaihi wasallam.
Òun náà wá ran kan yí pé ìjọ lọ́hun ò lè fún òun ṣe kóun náà ó tẹ̀ lálá kan sí méjì bí kóun wá sọ àlá fún ànábì. Ọlọ́run wá ṣe, ó padà wá sùn, ó sì láàlá. Ó padà wá sùn, ó wá láàlá. Ńgbà tó láàlá yìí, ẹ̀rù wá ń bá àti lọ bá ànábì pé mo láàlá báyìí báyìí. Ẹ̀rù bà bẹ́ẹ̀, ṣùgbọ́n ó lọ sọ àlá yìí. Ó sọ fún ta ni? Ó sọ fún ọmọ bàbá tóbi Hafsat, ọmọ bàbá ẹ̀ ló sọ fún. Ẹ̀kọ́ nìyẹn fáwa náà, bọ́rọ̀ bá pin gbọ̀ngbọ̀n lẹ́mìí wa báyìí, yóò wù kí ọmọ ìyá wa kan báyìí yóò wù kọ́rin lè rí káfà kan nú wọn mọ́ra, kájọ máa ṣe wọléwọ̀de, ká máa sọnù fúnra wa. Ó wá sọnù fún ọmọ bàbá rẹ̀, ẹ̀gbọ́n bó sì jẹ́ àbúrò ẹ̀ ni. Ó sọnù fún yí pé mo lá àlá báyìí báyìí. Òun wá gbé àlá náà, ó lọ sọ fún ànábì sallallahu alayhi wa
sallam.
Nígbà tí sì ń lálàá yìí lọ́wọ́, jàmá, Ọlọ́run kó ṣe wá lẹ́ni òdodo, kó sì ṣe wá lẹ́ni Ọlọ́run. Lágbo tí ń lálàá yìí, àbẹ́ẹ̀rí, lágbo tí ń láwọn àlá yẹn, ó wá rí i nínú àlá yìí pé wọ́n mú òun wọná, wọ́n mú òun wọná, wọ́n mú òun. Bí tí wọ́n ń lálàá yìí pé wọ́n mú òun wọná lẹ́nu àlá ni, bẹ́ẹ̀ ní sáde Ọlọ́run nípa iná. A'udhu billahi minan nar. Ó sáde Ọlọ́run lẹ́mẹ̀ta bẹ́ẹ̀ pé kọ́lọ́hun ó yà òun ya iná, kọ́lọ́hun ó yà òun ya iná, kọ́lọ́hun ó yà òun ya iná. Gbà tó sáde Ọlọ́run ọba bẹ́ẹ̀ níkẹyìn ẹ̀, ó ní falakiya ni malak. Ó wá lọ pàdé màlẹ́kà kan, wá pàdé ẹ̀. Wá tí màlẹ́kà yẹn pàdé ẹ̀, màlẹ́kà yẹn sọ fún yín pé lámtúrọ̀, mọ́ bẹ̀rù sì mọ́ fòyà, látẹ̀ní lọ títí ayé ayé, ìbẹ̀rù sí lọ́rọ̀, ìbẹ̀rù sí nínú ọ̀ràn wọ Abdullahi ọmọ Umar. Látẹ̀ní lọ títí ayé ayé, ìnira ò tún jẹ́ tiẹ̀ ọmọ Umar mọ́. Ó sọ bẹ́ẹ̀ fún. Ìgbà tó sọ bẹ́ẹ̀ fún kọ́, ó wá fi lọ́kàn balẹ̀. Wọ́n wá sọ àlá yìí fún ànábì sallallahu alayhi wa sallam. Ìgbà tí wọ́n sọ àlá fún ànábì, kí lànábì ṣe? Ànábì sallallahu alayhi wa sallam, ànábì wá sọ báyìí pé
Nima rajuli Abdullah.
Ní ìmọ̀ rọ́jùlọ Abdullah, ipe a nínú àwọn ẹrúsìn Ọlọ́run lọ́kùnrin títí fi ń da jù lórí ilẹ̀, Abdullahi jẹ́ kan.
Law kana yusalli min al-layl.
Ṣùgbọ́n tí ó fi jẹ́ ní eré bẹ́ẹ̀ kalẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, ìbá da jùlọ kó máa dìde lóru máa ṣe náfìlà. Ẹ gbọ́sẹ́, ó ní ìbá da jùlọ kó ṣe gíní, kó máa dìde ní òru máa ṣe náfìlà. Nígbà tọ́rọ̀ wá rí bẹ́ẹ̀, àfáwà Salim, ìkan nínú àwọn tàbíìn, òun wá ń sọ báyìí pé Láti gbà yẹn tí ànábì ti tó àlá fún Abdullahi, Abdullahi kì í wá fi ọ̀pọ̀lọpọ̀ òru fi sùn mọ́, díẹ̀ ní fi mọ́ sùn nínú òru, gbogbo ìyókù ní fi mọ́ ṣàìsùn síwájú Ọlọ́run. Léyìí tí ọ̀rọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà lọ́rùn lẹ́nì, ṣùgbọ́n wọ́n bá dẹ̀yìn àsùbà, a lè jókòó ká máa sanákàlí kan látàárọ̀ ṣúlẹ̀ tá à ní lọ́bì kan. Ẹlòmíì bá tún fẹ́ ṣetán, yóò tún fẹ́ bọ̀ ọ̀rọ̀, yóò fẹ́ da ọ̀ràn gbésí ayé ara rẹ̀ rúmọ́ rẹ̀ lọ́wọ́, yóò rò pọ̀rọ̀ gidi kan lòún sọ. Nítorí bá ti mú fàárí dání, ó ti di bánzà. Ẹlòmíì wọn máa fẹ́ ṣe fàárí pé látẹ̀yìn àsùbá òun kan ṣàníyàn nu, wọn ò tí fàníyàn lẹ̀ dì sí ẹ wá ní kíni. Ó jẹ́ nǹkan tẹ́nìkan ò ṣe rí. Àbẹ́ẹ̀rí ṣé ó jẹ́ nǹkan tẹ́nìkan ò ṣe rí tafẹ́ fi àlẹ́ àhò sí àbí kíni? Àfáwà Sa'id ibn al-Musayyib ń sọ fún wa nípa ikú àfáà rẹ̀ tí ń jẹ́ ọ̀gá tiẹ̀ náà, Abdullahi ọmọ Umar. Ó ní lọ́jọ́ tí Umar, Abdullahi ọmọ Umar, lọ́jọ́ tó kú, ó ní lọ́jọ́ yẹn ó dàbí pé kò tẹ̀ sí ẹni rẹ̀ kan lórí ilẹ̀ ayé mọ́ ju Abdullahi ọmọ Umar tó kú níjọ́ náà lọ.
Allah.
Débi pé ẹnìkan ò tún wá hùwà pé òun fẹ́ lọ pàdé Ọlọ́run dàbí Abdullahi ọmọ Umar. Lára bẹ́ẹ̀, nígbà tí wọ́n bi Abu Salama bùnà Abdurrahman, Abu Salama ọmọ Abdurrahman, wọ́n bi léèrè nípa Abdullahi ọmọ Umar lọ́jọ́ ọjọ́ kan. Ìwọ́n sọ báyìí fún wọn wípé kana afdalu indakum min abihi. Wọ́n bi pé Abdullahi ọmọ Umar òun ló fi ń da jùlọ lọ́dọ̀ yín ni àbí bàbá tóbi ló fi ń da jùlọ lọ́dọ̀ yín? Òun bá dáhùn lóhùn wípé bal Umar, ṣùgbọ́n Umar ni. Wọ́n wá dá lóhùn, wọ́n sọ báyìí fún wípé inna Umara kana fi zamanin lahu fihi nuzara. Ó ní ẹ̀lọ́ máa mọ̀ dájú tẹ́fì mọ̀ yí pé ọmọ tó wá padà dájú bàbá tóbi lọ, ṣùgbọ́n ipò wọn ọ̀tọ̀ọ̀tọ̀ yìí náà ni. Ìní kẹrí Umar, nígbà tí Umar ń bẹ, kana lahu nazir, irú Umar pọ̀. Bí Umar ti jẹ́ èèkàn, bó ti jó ní mímọ̀, tó lágbanja, tó ní agbára, tó jẹ́ apàṣẹ ọkùnrin ni nígbàtí gbogbo nígbàtílẹ̀ bá ń rọ́, bẹ́ẹ̀ nígbàtílẹ̀ bá tún dá, ọkùnrin tún ni, àáfàá ni, onímímọ̀ ni, olóye púpọ̀ ni Umar. Ó nígbàtí Umar ń bẹ, irú ẹ̀ wá pọ̀. Ṣùgbọ́n Abdullahi ọmọ Umar yìí, nígbàtí ò sí mọ́,
Bakiya fi zamani laysa lahu fihi nazir.
Nígbàtí ò sí mọ́ ńkọ́, tòun ti bẹ́ẹ̀ náà kò sí irú Abdullahi ọmọ Umar lórílẹ̀. Nígbàtí ń bẹ kò sí irú ẹ̀, nígbà tó tó wá kò tún sí irú ẹ̀. Tí ń já àwọn mọ̀ yí pé èèkàn kan ní lọ́tọ̀ nínú ayé, èèkàn kan ní lọ́tọ̀ lọ́dọ̀ èèyàn, èèkàn kan ní lọ́tọ̀ lọ́dọ̀ Ọlọ́run. Wọ́n ṣiṣẹ́ bẹ́ẹ̀ ni, wọ́n paramọ́ fún Ọlọ́run, wọ́n ṣe gbogbo ohun tọ́lọ́run ọba ṣe léèwọ̀, wọ́n ṣe léèwọ̀. Gbogbo ohun tọ́lọ́run sì ṣe ní ẹ̀tọ́, wọ́n gbìyànjú, wọ́n wá ẹ̀tọ́ wọn níbẹ̀, wọ́n jáwọ́, wọ́n síwọ́. Kò dàbí gbogbo àwa lẹ́nìí, gbogbo ejò jíjẹ ni, gbogbo ẹ̀ la fẹ́ jẹ, gbogbo ẹ̀ la fẹ́ ná, gbogbo ẹ̀ la fẹ́ wọ̀. Débi pé ń jáde lẹ́nu àfáà mi nípa wípé kò sí tẹ́díhíyà kan tẹ́nìkan fẹ́ ṣe mọ́, à ń ṣe lẹ́ẹ̀kan náà a fẹ́ máa jẹ ni. Ìgbà tẹ́ ẹ bá ń ṣe lẹ́ẹ̀kan náà tẹ́ ń jẹ, tó bá yẹ pé àwọn àfáà tí yín tí wọ́n kọ́ yín, wọ́n ṣe tẹ́díhíyà lórí yín, sẹ́yìn ẹ̀yin lè jẹ́ èèyàn? Ẹ lè dè èèyàn. Ìhun tẹ́ ẹ fẹ́ máa ṣe tẹ́ sì fẹ́ máa jẹ́ náà ni o. Látọdún tẹ́ ti lẹ́ẹ̀gbẹ́ dáwà lọ́wọ́, kò ṣe sóore, ẹ sì fura, a sì fura, a fura. Àwọn nǹkan kan lásọ papọ̀ mọ́ iṣẹ́ Ọlọ́run ọba tá a gbé lọ́wọ́ lọ́lọ́run ó fi tẹ́wọ́ gbaṣẹ́. Ó wà nínú tọ́lọ́run ó tún fi yọrú wa nínú àwọn tá a bá ń bí.
Ó wà nínú tọ́lọ́run ó fi yọrú wa nínú àwọn jàmá tá a ń darí. Ibi tí Abdullahi ọmọ Umar ó dáadé nínú mímọ̀ àti ìfi mímọ̀ fi lo ayé, òun ni wọ́n sọ fún wa. Kìí wá ṣe pé kò sírú Umar, Abdullahi ọmọ Umar, kìí ṣe pé kò sírú ẹ̀, irú ẹ̀ ń bẹ, ṣùgbọ́n tí ẹ bù háyà ni wọ́n fi ń sọ pé lágo tí ń bẹ kò sírú ẹ̀, nígbà tó tún wá papòdà kò fẹ́ fi bẹ́ẹ̀ sírú ẹ̀. Láfi gbọ́dọ̀ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Nígbà tí sì ń bẹ lásìkò àwọn khulafa, lásìkò gbogbo àwọn àrólé àrólé ànábì kọ̀ọ̀kan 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 títí òun náà fi wá sí mọ́ àti gbogbo Allahu Akbar, iṣẹ́ tó ṣe é lẹ̀, wọ́n tún yé lo iṣẹ́ yẹn lẹ́yìn ikú ẹ̀. Ìyẹn ọ̀pọ̀lọpọ̀ dájọ́ ẹ̀sìn tó mú wáyé àtọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ tó kọ́ àwọn èèyàn, ẹ̀kọ́ ayé àtẹ̀kọ́ mímọ̀ alukurani àtẹ̀kọ́ mímọ̀ súnà ànábì sallallahu alayhi wa sallam. Abẹ́rẹ́ afáwa Zuhuri, òun ni wọ́n sọ fún wa nípa ọ̀pọ̀lọpọ̀ gbìyànjú tó ṣe lára ẹ̀sìn. Ó ní la na'dil bi ra'yi ibn Umar fa innahu aqama ba'da rasulillahi sallallahu alaihi wasallam sittina sana falam yakhaf alayhi shay'un min amrihi wala min amri sahaba. Wọ́n ní fún sọ̀sántàn 50 ọdún lẹ́yìn ikú ànábì, Abdullahi ó jókòó síbẹ̀ tó yẹ pé ihun tó bá ànábì àti bàbá rẹ̀ tí wọ́n ṣe, òun lòun náà ṣe títí 50 ọdún tí ó yẹ níbẹ̀, tí ò filẹ̀. Iṣẹ́ Ọlọ́run ọba ò sú ṣe. Àwọn ò tí ì bá ṣe débì kan, iṣẹ́ Ọlọ́run ti ń sún wa ṣe. Àbẹ́ẹ̀rí àti bá ṣe débì kan láti máa pariwo jẹ̀mọ́ pé wàhálà àwọn jẹ̀mọ́ náà ti pọ̀, kí ni ṣe wọ́n gan? Àbẹ́ẹ̀rí ó ní falam yakhaf alayhi shay'un, kò bẹ̀rù nǹkankan, nǹkankan ò sì dẹ́rù bá. Ó wà ń bẹ̀ ń jíṣẹ́ Ọlọ́run ọba lọ́ntì ẹ̀ ẹrú Ọlọ́run. Wala min amri sọ̀hábà, kódà gbogbo báwọn sọ̀hábà tí ń gbérí tá ń gbérí tá ń gbérí, gbogbo bá ti ń dá wàhálà alẹ̀ lọ́tún wàhálà alẹ̀ lọ́sì, gbogbo ẹ̀ ò tẹ́ ẹ̀ bá lẹ́rù, gbogbo òjò nǹkan lójú ẹ̀. Òun ọ̀nà àbáyọ tí nǹkan ó fi padà sérí ọwọ́, òun lòun fizẹ́ntì ẹ̀ lórí bẹ́ẹ̀ nísìn lọ ní lọ ní lọ ló fi lo ayé láàrin àwọn sọ̀hábà lọ́lọ́kan òjọ̀kan wọn, lọ́lọ́kan òjọ̀kan wọn, lọ́lọ́kan òjọ̀kan wọn. Débi pé nínú àwọn méje tí wọ́n kà kalẹ̀ ipe kí wọ́n ọ̀gọ̀rọ̀ àwọn sọ̀hábà tó ṣẹ́kù àti àwọn tó pọ̀wọ́lé wọn tá a mọ̀ sẹ́wọ̀n tàbíìn, ipe tí wọ́n bá gba mímọ̀ nínú ẹ̀sìn, tí wọ́n bá wá mímọ̀ nínú ẹ̀sìn, tí wọ́n bá sì wá mímọ̀, tí wọ́n bá sì gba ẹ̀kọ́ ayé, nínú àwọn méje tí wọ́n dárúkọ, Abdullahi ọmọ Umar jẹ́ kan. Fiwa kan Ali, fi kan Aisha, Abdullahi ibn Mas'ud, Abdullahi ibn Abbas, fiwa kan Zaid ibn Sabit, àwọn méje nù. Àwọn méjèèjì yẹn wọ́n dárúkọ wọn. Ó wá lọ ayé fáábẹ́ pẹ̀lú mímọ̀ tí wọ́n ṣàbòsí mímọ̀ tí wọ́n gbà lọ́dọ̀ ànábì sallallahu alayhi wa sallam. Ẹ wá rí bí wọ́n bá lọ ayé lọ ayé lọ ayé, kò sí tàbí ṣùgbọ́n Yorùbá àmọ́ sọ wípé ọmọ èèyàn ó padà rí bí àgbáńrè, ó wá padà kó láyé. Ní ńgbà tí ó kó láyé, ó wá kó láyé, Mákà ló kú sí lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ wàhálà tó ṣe. Ìgbà tó kú sí Mákà, afáwa Hajjaj ọmọ Yusuf Asakọfí, òun ló kírun sí lára nínú ìkànnù àwọn àgbà tàbíìn ni, òun ló kírun sí la. Ó kírun sí la, wọ́n wá sí ní àyè kan, àwọn àyè náà póríṣi. Àwọn kan sọ wípé wọ́n sin sí Fakh. Fakh yẹn àyè kan ní níbi Mákà mẹ́, bóyá ká mú àdúgbò kan ní rúfẹ́ Kútọ́nù ń báyìí. Àbẹ́ẹ̀rí àwọn kan sọ wípé kíní ni wọ́n sin sí Zituwa, wípé ibẹ̀ ni wọ́n sin sí. Àbẹ́ẹ̀rí kí Ọlọ́run ọba àlékeọlá kó ṣe àmọ̀nà wa. Sàábé Abdullahi, gbogbo àwọn sọ̀hábà kiram, Ọlọ́run kó bá wa yọ́nú sí wọn, kó sì bùn wá ní àlùbáríkà wọn. Ọlá ìjẹ́ kan ṣe Ọlọ́run, ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Àwa láàmà wá yín láàmà wá bá. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر.